Èèmọ̀ wọ̀lú, ọba gbé pátá sídìí, ó lóun kò mugbó. Nígbà ìwáṣẹ̀, ayé kò rí báyìí o. Nílẹ̀ Yorùbá, àpọ́nlé ńláǹlà là á fún ọba aládé. Àmọ́ ní báyìí, ta ló kó bá ìran Yorùbá tí nǹkan fi rí báyìí? Bẹ́ẹ̀ sì rèé, kò sóhun tó bàgbà nínú jẹ́ tó ifá tá a gbé janlẹ̀ ìwàjà tí kò lẹ́bọ tí kò sì tún létùtù. Lórí ìròyìn tó ti ń jà ràìnràìn láti ọdún tó ti pẹ́ nípa Olúwo tilẹ̀ Ìwó, Ọba Abdulrasheed Akànbí nígbà kan àti títí dòní ní fídíò Olúwo tilẹ̀ Ìwó ti wà lójú òpó ayélujára tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ tí ọ̀pọ̀ ń wò ó láwòtúnwò níbi tí Olúwo ti ń wé kinní kan, igbó làwọn èèyàn ń pè é. Nínú fídíò ohun tí ẹ̀yin náà ń wò yìí, ṣe ni Olúwo nínú aṣọ ilé wa tó ń ti fìlà lórí ń pọ́n bébà funfun, bẹ́ẹ̀ ni ó ń kó kinní kan kinní ọ̀hún sínú bébà, fi tọ́ tẹ etí bébà náà ká a mọ́ra. Ẹ gbọ́, bí àwọn ènìyàn bá sọ pé igbó ni kábíyèsí ń wé, ṣé ó jọra lóòótọ́? Ohun tó jọni ló jọni, èèpo ẹ̀pà ló jọ pósí ẹ̀lírí. Mẹ́bí ìdí èyí gan-an ló mú kí ọ̀pọ̀ máa pe ẹni ẹlẹ́ni ní Igbólabí of Ìwó. Ẹ̀wẹ̀, látìgbà náà lọ́pọ̀ sì ti ka ọ̀rọ̀ Olúwo Ọba Abdulrasheed sí nǹkan ẹyọ kan báyìí tó tún nítumọ̀ láwùjọ. Àmọ́ lọ́tẹ̀ yìí, Olúwo Ọba Abdulrasheed Akànbí ti jáde lórí ọ̀rọ̀ yìí o. Olúwo wí báyìí pé ẹ máa gbọ́ Olúwo amúgbó, irọ́ ni wọ́n pa o, olórí burúkú ni wọ́n o, àdàbí tó bá jẹ́ pé mo mugbó ló kù.
Ẹ máa gbọ́ ẹ Olúwa mo gbó, irọ́ ni ẹ pa o. Olórí burúkú ni ẹ o. Àdàbí tó bá jẹ́ pé mo mú gbólókù.
Àkàṣe ohun tó bá kúkú ń dunni ní pọ̀ lọ́rọ̀ ẹni o, ìjó tó bá sì káni lára làádìkúùkù jó. Ní báyìí tí Olúwo tilẹ̀ Ìwó ti wá fèsì, ṣé ká sọ pé òdodo ọ̀rọ̀ gan-an ló ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́nu kábíyèsí o? Ìbéèrè ńlá fún gbogbo olùgbọ́. Wàyí o, nínú ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ṣe pẹ̀lú amòfin Yomi Ṣọ́láńkẹ́ lọ́sẹ̀ tó kọjá lórí ìgbésẹ̀ tí àjọ tó ń gbógun ti gbígbé, gbígbìn àti lílo oògùn olóró ní Nàìjíríà, Nigeria Drug Law Enforcement Agency NDLEA, tí wọ́n gbé jáde nínú ìròyìn pé àwọn fẹ́ẹ́ máa ṣàyẹ̀wò fáwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ní Nàìjíríà. Amòfin Ṣọ́láńkẹ́ sọ pé ìgbésẹ̀ tó dára ni, yóò sì mú àdínkù bá igbó mímu láwùjọ wa àti láàrin àwọn ọ̀dọ́. Ẹ gbọ́ díẹ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà.
Olúwo tàbí àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó bá ń ṣerú ẹ̀, tó ń fagbó, tó ń ṣe gbogbo ẹ̀, wọn ò jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ọmọ tó ní ọjọ́ ọ̀la tó dára. Wọn ò ṣe àṣehàn.
Ilé ìdarí inú fídíò nǹkan.
Àfi tolúwo ló ṣàṣehàn. Ṣùgbọ́n ó tún ṣeé ṣe tó máa tún lọ bá Olúwo kó tó sọ pé kì í ṣe gbó, ṣùgbọ́n nítorí pé ẹ̀sìn bẹ̀, ó kàn gbé sórí fọ́nrán ni. Irú àwọn yẹn nǹkan tó wọ́n ní fọ̀n wọ́n lè kọ́ná, wọ́n máa gbé ọ̀rọ̀ yẹn gùn lọ síbi tí ẹ kàn gbé gùn, wọ́n lè sọ pé kò rí bẹ́ẹ̀ lóòótọ́, òun kàn ń fi ń ṣeré, so ó yàtọ̀.
Ṣé skit la fẹ́ pè ní?
Ó ṣeé ṣe kó jẹ́ pé skit tó bá délẹ̀ tán sí, tó bá délẹ̀ tán ó lè sọ pé skit ni o.
Kò sójú mi o, ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ wípé ẹ ṣe bí àwọn tó wà lókè náà tá a mọ̀ tán jẹ́ bí olórí olórí ní Nàìjíríà nílẹ̀ yìí, a lè fẹ́rú ẹ̀kú láàrin wọn náà. Àwọn àti ẹ̀ tọ́ka sírú Olúwo tilẹ̀ Ìwó, wọ́n ní sí nǹkan kan sí hàn ni.
Olúwo tàbí àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tó bá ń ṣe irú ẹ̀, tó ń fagbó, tó ń ṣe gbogbo ẹ̀, wọn ò jẹ́ àpẹẹrẹ rere fún àwọn ọmọ tó ní ọjọ́ ọ̀la tó dára.
Wọ́n ní àjọ NDLEA, wọ́n ní ẹni a lè dámú là á lẹ̀dí mọ́ lọ̀rọ̀ wọn. Wọ́n nírú Olúwo tẹ́ ẹ dárúkọ lẹ́ẹ̀kan àtàwọn olórí orílẹ̀-èdè tí wọ́n ń lo àwọn nǹkan bẹ́ẹ̀, wọ́n ní kí ló dé tí wọn ò lọ kọ́kọ́ gbé wọn, kán kọ́kọ́ fi àwọn yẹn ṣe àpẹẹrẹ tá a mọ̀ sí scapegoat.
Ẹ ṣe mọ̀ pé ní àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń sọ̀rọ̀ nípa èyí, wọn ò ṣe àṣehàn.
Ilé ìdarí inú fídíò nǹkan.
Àfi tolúwo ló ṣàṣehàn. Ṣùgbọ́n ó tún ṣeé ṣe tó máa tún lọ bá Olúwo kó sọ pé kì í ṣe gbó, ṣùgbọ́n nítorí pé ẹ̀sìn ń bẹ̀, ó kàn gbé sórí fọ́nrán ni. Irú àwọn yẹn nǹkan nítorí wọ́n ní fọ̀n, wọ́n lè kọ́nà, wọ́n máa gbé ọ̀rọ̀ yẹn gùn lọ síbi tí ẹ kàn gbé gùn. Wọ́n lè sọ pé kò rí bẹ́ẹ̀ lóòótọ́, òun kàn ń fi ń ṣeré, so ó yàtọ̀.
Ṣé skit la fẹ́ pè ní?
Ẹ ó ṣeé ṣe kó jẹ́ pé skit tó bá délẹ̀ tán sí, tó bá délẹ̀ tán ó lè sọ pé skit ni o. Kí ni tẹ bá kó ọ̀dọ́ 100 sílẹ̀ lónìí ní Nàìjíríà o, èyí tí ò mú egbògi olóró kò lè ju márùn lọ.
Kò lè ju márùn.
Kò lè ju márùn. Wọ́n mú oríṣiríṣi káàlùpàá gbọ́dọ̀ má dárúkọ ni. Ìmí ìtúnṣe débi pé èmi ìtún lọ ibi ṣáláńgá tó ti ń yàgbẹ́, wọ́n tún ń gbé mú síbẹ̀ wípé wọ́n fi ń ṣáàjì. Ẹ bá rí ìwà burúkú.
Wọ́n ń gbé mú síbẹ̀.
Àmọye oríṣiríṣi Àmọye oríṣiríṣi nǹkan ta ti rí, ta ti ṣe kéèsì oríṣiríṣi bẹ́ẹ̀.
ṣé ń lò ní.
So oríṣiríṣi èmi gọ́ọ̀mù tó fi ń lẹ bàtà, tó fi ń lẹ igi, tó fi ń ṣe gbogbo ẹ̀, wọ́n tún fà á símú.
Ní báyìí, ṣé skit, àwàdà oníṣẹ́jú péréte la fẹ́ sọ pé Olúwo ń ṣe ni? Yorùbá sọ pé bí ẹni à ń parọ́ fún kò bá mọ̀, ṣebí ẹni ó ṣáà ń parọ́ á mọ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kò tán síbẹ̀ o, ọjọ́ pẹ́ tí ọ̀rọ̀ kì í tí wọ̀ sin bí ọbẹ̀ páànù lára Olúwo tilẹ̀ wò. Wọ́n ní jìgólò ní Abdulrasheed Akànbí ń ṣe nílẹ̀ òkèèrè kí wọ́n tóó dolúwo tilẹ̀ wò. Ṣàdédé ni a rí fídíò kan tí ọkùnrin kan tí wọ́n ń pè ní Olúwo ti gbé pátá sídìí dáì irun orí ẹ̀ lápá kan. Àmọ́ ò bí ènìyàn bá tẹjú mọ́ àwòrán náà dáradára, wọ́n fẹ́rẹ̀ẹ́ jọ jọra. Àbí ṣé a wá fẹ́ kúkú sọ pé kábíyèsí Olúwo tilẹ̀ Ìwó ló gbé pátá sídìí yìí ni? Láyé kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀, torí àwọn ọmọ ìlú Ìwó kì í ṣẹni àbùkù, ẹni ayé ń fẹ́ ni wọ́n pẹ̀lú àwọn ìwà ire tí wọ́n ní. Ṣùgbọ́n bí ìwádìí ẹni tó gbé pátá sídìí tí wọ́n ló ń ṣe jìgólò yìí bá wàá jẹ́ ọba aládé kan nílẹ̀ Yorùbá, ó tọ́ ká dọwọ́ bojú bí a bá fẹ́ẹ́ bára wa sọ òdodo ọ̀rọ̀. Àwọn mìíràn tiẹ̀ tún sọ pé Mike Tyson abẹ́ṣẹ́kù-bíi-òjò ní Olúwo tilẹ̀ Ìwó, bí wọ́n ṣe ń na olóyè ni wọ́n ń gbé ọba dálẹ̀ fọ́ baálé létí. Ṣé àbùkù ò wáá dé báyìí? Yorùbá máa ń sọ pé bínú ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni kò tí ì dàgbà. Ṣé ọmọ àlè ilẹ̀ Yorùbá tí wàá dàgbà náà rèé? Onírúurú ọ̀rọ̀ àtàwọn ìwà mìíràn ló ti ń rú síta nípa èyí.
Èmi ni mo kọ́ jẹ́ kí Ìwó mọ ibi tí wọ́n ti wá gangan, wípé ibi ìlàdé tá a fi ń jólúwò, ibi ló ti wá o, ilé tó ti wá gangan, ilé míì ni wọ́n máa ń lọ nífẹ̀ẹ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n a tún wá ń jẹ́ kí wọ́n mọ̀ pé ní Ifẹ̀ yẹn o, ṣé Ifẹ̀ gangan ni bàbá tiwa ti wá? Nítorí ojú olówó ọmọ Odùduwà lèmi, ọmọ rẹ̀ ni, kò sí pé àbùlà wà ń bẹ̀, ìran tiẹ̀ lèmi.
Bá a ṣe ń gbọ́ nílẹ̀ Yorùbá, ṣebí wọ́n ní Oòduà rọ̀ wá láti ọ̀run ni.
Àìrọ̀ ọkọ̀, ó ní bàbá. Bẹ́ẹ̀ni, ó ní bàbá.
Ta ni bàbá Oòduà?
Bàbá rẹ̀ òun náà lámọ̀ tó, bàbá rẹ̀ ni wọ́n ń pè ní Ọlá, tó mú irú dúdú yìí tí wọ́n ń pè ní Ọlá mú dúdú. Bí ìgbà tẹ́ fẹ́ sọ pé Ọládélé, tẹ́ wá ní Ládélé, tẹ́ fẹ́ sọ pé Adéwálé, tẹ́ ní Déwálé, tẹ́ fẹ́ pé Adémọ́lá, tẹ́ ní Démọ́lá.
Bẹ́ẹ̀ náà ni Ọlámúdúdú, Ọlámúrúdúdú yìí ó kọ ẹ̀ gan ni. Orúkọ Ọlámúrúdúdú yìí náà ni wọ́n yọ ókò mẹ́ ní wọ́n pè ní Lámúrúdù. Lámúrúdù ni bàbá ìran tí Odùduwà ti ṣẹ̀, ọba sì ni.
Ìyẹn Lámúrúdù.
Bẹ́ẹ̀ ni, nítorí
Sọ yàtọ̀ fún Nàmúrúsù tí wọ́n ń sọ nù Kùránì.
Òun làwọn náà sọ nígbà tí wọ́n ṣe, nígbà tí wọ́n dá táwọn Lámúrúdù wà, kò tíì sí èdè Lárúbáwá, kò tíì sí
Láyé Nàmúrúsù.
Kò tíì sí Júù, kò tíì sí èdè Júù, kò tíì sí. Ebi wọ́n sì wọ́n ń lọ ní migration ṣẹlẹ̀ ní tí wọ́n ń pè ní pé kéèyàn migrate, ó ṣẹlẹ̀ nígbà yẹn. Èdè kan là ń sọ tẹ́lẹ̀.
Èdè wo?
Iná nù lẹ́fẹ̀ẹ́ ní kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ nísìn. Èdè tá à ń sọ tẹ́lẹ̀ ó gbọ́dọ̀ jẹ́, èmi á dẹ̀ sọ fún yín authoritatively wípé èdè Yorùbá là ń sọ ní gbogbo ayé ń sọ lákọ̀ọ́kọ́.
Èdè Yorùbá.
Ntẹ́ dẹ̀ fi mọ̀ ní pé orúkọ àwọn tí wọ́n wà ń gbà yẹn lẹ́ẹ̀fi mọ̀.
Ṣé làwọn èèbó náà ń sọ?
Ẹ máa gbọ́, nǹkan ni ẹ ń sọ, èdè Yorùbá ni gbogbo wa kọ́ ń sọ.
Àtàwọn Arábìkì àwọn
àkókò sí láàrin ebi Ibrahim, ṣé Ibrahim ṣé wàá jẹ́ Lárúbáwá ni.
Olúwo tó máa lé mi dànù, wọ́n lé mi dànù bí ọmọdé ni. Àtìgbà yẹn ni mo ti ń mọ̀ wọn ara mi pé ẹ̀yin lẹ́ni kí tún lọ, tí bá tún lọ kí Olúwo léèrè tó bá tún ṣe bó ṣe wù ú. Ṣùgbọ́n àgbà máa ń gbà náà ni. Ọmọdé ni mo fi wà lórí ìtẹ́ àgbàlagbà. Olúwo mo kí yín o.
Ọ̀sọ́ba kan tó jù mí lọ nílẹ̀ Yorùbá, gbogbo alájọ jẹ́ paramount rulers, wọn paramount rulers nílùú kọ̀ọ̀kan. Ọba ríra wa kákíra wa, ṣùgbọ́n èyí tá a bá rí tó bá ti fẹ́ máa bàlújẹ́, tó fẹ́ máa fi owó rẹ̀, tó fẹ́ máa fáwọn ọba kan ní abẹ́ ìwò àti àwọn ọmọ ọba kan tí ẹ lọ ń gba ìgbàkúgbà tí wọ́n fẹ́ máa ba ìlú jẹ́, irú ọba ń bá náà bá rí àní pọ́nlé. Ọyẹ ìyá rẹ̀. Irú ẹ̀ lọ ṣẹlẹ̀ tẹ́ tó ṣẹlẹ̀ Ìbàdàn tẹ̀yìn tálàfin jókòó tí ọ̀pọ̀n bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ kan bá ti lóun wọ́n mọ ìbàjẹ́ tó ń ṣe lu òun ọba, òun á máa sọ pé òun á máa sanwó fáwọn tí wọ́n pè ní bloggers ló kí wọ́n máa bàlú kan jẹ́. Tọ́ba ń bàlú kan jẹ́, wọ́n máa àwọn tí wọ́n tọ́ sanwó fún wọ́n ń sọ fún wa nípò ń sanwó fún wọn. Wọ́n máa sanwó owó ìbànújẹ́ ni ó jẹ́ fún wa. Ìwọ ni ìwà abanijẹ́ ènìyàn, ọ̀ ń bànújẹ́ kú lọ́jọ́ tá a bá dákun àti ìbànújẹ́. Ẹ ọba kan fẹ́ jẹ́ kí ẹ máa rí òun pé òun lòun dáa jù, tá a sì máa ti ń bẹ lábẹ́ rẹ̀, tá a mọ gbogbo ń tẹ̀, a mọ̀ pé lẹ́yìn, a mọ gbogbo ń tẹ̀ ti ṣe tipẹ́. Káwa ara máa náà ká mọ̀.
Ọ̀rọ̀ Olúwo yìí ò fẹ́ẹ́ yéèyàn mọ́ o. Bá a bá wí tá ò bá ní í kú, bá a bá wí tá ò bá ní í gbẹ̀mí-ín mi. Ọ̀rọ̀ ọkùnrin tí ń jẹ́ Abdulrasheed Akànbí, tẹ́lú àkọ́kọ́ tí í ṣe Olúwo tìlú Ìwọ yìí ń pè fún àmójútó láti ọ̀dọ̀ àwọn àgbààgbà ìlú Ìwọ, àwọn àgbààgbà ìpínlẹ̀ Ọ̀ṣun àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lápapọ̀. Ṣebí wọ́n pé ibi tá a bá pè lórí, èèyàn kan kì í fi ibẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí fún Àkànbí, torí òun tó yẹ kó jẹ́ aṣáájú àti àwòkọ́ṣe rere nínú ṣíṣe àgbéga fún àṣà ilẹ̀ Yorùbá gan-an ló ń tojú àṣà ọ̀hún mọ́lẹ̀ tó sì ń hùwà ìdójútì káàkiri. Ṣé àtìgbà tí ọkùnrin ọ̀hún ti gorí apẹ̀rẹ̀ gẹ́gẹ́ bíi Olúwo tìlú Ìwọ ló kúkú ti ń fojú ipò náà ráre, tó sì ń hùwà kò tọ́ sí ipò tó yẹ kó jẹ́ ipò iyì òun ìbọ̀wọ̀ fún pàtàkì láàrin àwùjọ, tó wàá sọ ara rẹ̀ di afọ́kẹ́ẹ̀mù ẹni tí ẹnu kì í sìn lára rẹ̀. Èyí tí Olúwo tún ṣẹ̀ṣẹ̀ ṣe yìí ò tiẹ̀ fi hàn pé ó mọyì ìtumọ̀ ohun tí wọ́n ń pè ní ọba aládé. Bóyá ni ọkùnrin tí wọ́n ń pè ní Àkànbí yìí mọ pàtàkì ipò ọba èyí tí ó wà. Ṣebí wọ́n pé bí a bá rí ọba, ó yẹ ká lè rí àmì ọba lára rẹ̀.
Àmọ́ báwo la ó ṣe mọ̀ pé ọba aládé ní Olúwòó pẹ̀lú irú ìmúra tó mú ròde yìí? Abẹ́ ò rí tọ́ńtírín tí Tẹ́lú kò sí. Bá a bá sì wí, àwọn kan á pé ayé ti lajú ni. Ṣé bí ayé bá wàá lajú ni wọ́n pé ká máa dojú egbò délẹ̀? Ṣé ọ̀làjú ló pé káwa ó máa tẹ àṣà wa mọ́lẹ̀? Àbí ọjọ́ wo lẹ́yìn rí ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tó múra lọ́nà tí kò bá àṣà ìlú rẹ̀ mu? Ọjọ́ wo lẹ́yìn gbọ́ pé ọba kan lórílẹ̀‐èdè China tàbí India hùwà ìdójútì sí àṣà àti ìṣe ilé wọn? Béèyàn wulẹ̀ jẹ́ ọba agboolé, kò gbọ́dọ̀ wọ irúfẹ́ aṣọ bíi eléyìí bọ́ sí ojúde agboolé wọn, ká má tí ì wàá sọ ọba ńlá bíi ọba tìlú Ìwọ, bíi èyí tí Olúwòó ń hù káàkiri yìí tó sì ń dójú ti ara rẹ̀, tí àwa kò jẹ́ sọ pé ó ń dójú ti ilẹ̀ Yorùbá. Àwọn àgbààgbà ìlú Ìwọ, ìpínlẹ̀ Ọ̀ṣun àti ilẹ̀ Yorùbá lèmi rí bá lẹ́jọ́ o, kí wọ́n tètè yáa pe ìpàdé àpérò lórí ọ̀rọ̀ Àkànbí yìí, torí ọ̀rọ̀ rẹ̀ kò yéèyàn mọ́ báyìí. A ò tilẹ̀ mọ̀ bóyá ọba aládé ni àbí gbajúmọ̀ ohun amúlùúdùn lásán-làsàn.
Kí n tó jẹ ọba, ìmọ̀ pé Yorùbá ìmọ̀ pé àlájú. Mo rò pé bóyá bá a ṣe ń sí patí yẹn, tá a máa ṣe, tá a máa jó, tá a máa ṣe gbogbo ẹ̀, mo rò pé alájú ni. Àṣà alájú. Èmi lọ́lọ́run láti la Yorùbá lójú wípé bó o ní ṣe wà nípò ipò ọba olórí ìlú tí wàá máa dá sí kí eégún máa nà yàn lọ́rẹ́. Violence nìyẹn. Kéèyàn máa nà yàn lọ́rẹ́ Yorùbá nísìnyí, ẹ sọ Yorùbá di màálù. Ṣé màálù lẹ́yìn Yorùbá? Ṣé màálù nìyí? Ṣé kémi jẹ́ ọba níbi kí n wá jẹ́ kí wọ́n máa sáàyàn ládàá? Ṣé alápàtà ní títì? A sì ní òkè bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ fẹ́ mú ẹ̀sìn wa, ẹ yọ jàgídíjàgan bẹ̀ kú bẹ́ẹ̀. À ń sáàyàn ládàá, a ní kéèyàn má jáde. Gọ́ọ̀mẹ̀ntì gan, Tinubu gan kò gbọ́dọ̀ sọ pé kéèyàn má jáde. Wàláì, Tinubu gan ní pírẹsidẹ́ǹtì Nàìjíríà kò sí nínú constitution pé ẹnìkan wà obìnrin ò gbọ́dọ̀ rí, eégún kan wà ọkùnrin, wọ́n fẹ́ ṣèṣe de ọba, ọba kú, wọn ò gbọ́dọ̀ jáde. Orò ó wà illegal o. Àfi táwọn ọmọ ìlú yẹn ọba máa tẹ́ ń ṣe ni wọ́n ní lọ kóòtù. Wọn ò ní sọ fún gómìnà pé yín tó ń dá sí yín tó ń sọ pé kí wọ́n máa ṣe yìí ní ilẹ̀ Yorùbá yìí pé is unconstitutional. Àfi gómìnà tí bá kàn bẹ̀rù nítorí sẹ́mi pé olóṣèlú làwọn gómìnà yẹn, ìbò ni à ń wá, ìbò ni à máa wá, àwọn gómìnà ìbò ni à máa wá. Èmi ò gbọ́dọ̀ ní ìgbà tá a wà yìí àṣà kan kò gbọ́dọ̀ sọ fún mi pé kí n sọ fún ọmọ ìlú kó má jáde níṣẹ́jú kan. Kò gbọ́dọ̀ sí àṣà ọ̀hún, kò gbọ́dọ̀ sí orò ọ̀hún, kò orò kankan. Kò sì sí ntọ́ gbọ́dọ̀ máa sọ ń pé kéèyàn máa dàdọ̀tí lẹ̀ sójú pópó kó lọ fẹ́ gbé ìpèsè ọwá ń dọ̀tí lẹ̀, ẹ̀kọ́ epo ọwá gbé inú gbá tani ó kó tí wọ́n lọ́wọ́ àpò nígbà àwọn ọmọlẹ̀ bá jẹ́ tán. Tí ìwọ tó gbé dọ̀tí lẹ̀ sọ padà wá tí mo sì fẹ́ yẹ kí ìlú mọ́, ọwá ń gbé nǹkan dọ̀tí lẹ̀, ẹ̀ ń lọ ń da nǹkan odò, ẹ fẹ́ búlọ̀kù gbogbo, àbí kí ni máa di ojú àgbàrá. A sì ń sọ fún yín pé gbogbo àní kínní ẹni àṣà ni ẹni ṣe, ẹjẹ́ àtúnṣe, ẹjẹ́ àmọ́dífàì ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọtí àgbà, ọtí ikú ni o. Ikú ẹni tó bá ti gbé ògógóró wá fọ́ba láàfin ọba, ó fẹ́ pa ọba ni. Tó o bá ti gbé gin Sẹ́yìn pé à ń là wọn lójú nù, àbí mọ̀ là wọn lójú lásìkò. Bọ́ ọba aṣáà pé ọtí àgbà ni wọ́n máa ń pe jíìnì ṣìnáàpù, èèyàn kan mọ̀ gbé wá sáàfin mi. Nítorí ẹni tí wọ́n ń pè lọ́tí àgbà kì í sọ tí àgbà, ọtí òyìnbó tí máa ń pààyàn ni, tí máa ń jẹ̀ fún jẹ̀dọ̀. Kíndìnrín rẹ ni yóò jẹ o. Gbogbo ọ̀pọ̀ gbẹ́nẹ sí wá, má gbẹ́nẹ sí wá bí o. Mo fẹ́ pa mí ni. Ẹni tó bá ti gbé ẹnẹ sí wá, tó gbé ọtí olóró wá síbí, ó fẹ́ pa ọba ni. Kí n wá da odidi ògógóró, kí n dà sọ́fun, kí ni mo fẹ́ fi ṣàdúrà. Ẹlẹ́fẹ́ máa rántí àwọn bàbá wa. Àwọn bàbá tèmi wọn ò mọ̀ ògógóró. Ṣàngó ò mọ̀ ògógóró, kò sí ògógóró láyé Ṣàngó, kò sí ẹnẹsí. Ṣé wọ́n láwọn lójú àbá làwọn lójú? À ń gbé wọn padà sínú ìtàn ní kí ajá lọ wò ó sọ́wọ́ àánú ìtàn ipò ògùn mọ̀ ògógóró.
Ìgbà kan tiẹ̀ wà tí Olúwòó lòun lòún fi Oòní Ilé-Ifẹ̀ jẹ́. Oníròyìn wa gbójú òkè, ó mí kanlẹ̀, ó ní èyí kó máa jẹ́ ti àwọn onílàákàyè nígboro àgbáyé.
Ìjọba ń sọ̀tàn kan fún yín. Ìmọ̀ bí ìṣèjọba, ṣùgbọ́n gbà tí ó di oṣù 3 sí 4 tí ń jọba ńlọ́lọ́ gbàgbára tí ń fìjọba dé. Màá kó tó di pé ó tún wá mú kó tó di pé ńgbà tó gbàgbára dé tí mo ti ní agbára yẹn tí màá fi dé bí ipò ọba. Pọ̀ bí Ọọ̀ni Ifẹ̀ Síjúadé bó ṣe wàjà nù, bó ṣe kú nù. Èmi lọ́lọ́run ní kí n fi ọba tó wà bẹ́ẹ̀ jẹ. Ẹ gbọ́ rí o, ẹ gbọ́ lé nínú. Pẹ̀lú ẹkún ọba tó wà bẹ́ẹ̀, Ọọ̀ni Ifẹ̀ Adéyẹyè. Ẹ gbọ́ rí yìí sọ fún yín. Ní a fi pè mí.
Bẹ́ẹ̀ sì rèé, ọ̀tọ̀ ní wàhálà tí oníyàwó dé. Olúwo sọ pé ikú wọlé tọ̀ òun.
Ikú ni ó, àwọn ní wọ́n gbéyàwó ọ̀ràn wá o. Àwọn ní àwọn bọ̀rìṣà, àwọn ní ẹsẹ̀ tèmi mo fi orí o. Ìmọ̀ ìyàwó mi ò ìyàwó tí mo lé kò lé o. Mo lé ikú wọlé tọ̀ mí. Má dá mo gbó kó lọ yọ mí. Bẹ́ẹ̀ wọ́n tó ń pe amúgbó tó ń pè mí lámúgbó, Ọlọ́run ọba tiẹ̀ jẹ́.
Fọ́nrẹ́ rẹ̀ kan tọkùnrin kan jáde lójú gbangba tó ní kíni, tó ní ìwọ ó gbàyàwó òun. Orí tí wọ́n bá jọba lẹ̀ Yorùbá, ó yẹ kí o fojú lẹ̀ gidi. Mo ẹni sọ fún gbangba pé ó gbàyàwó òun, gbọ́ ikú wọ̀ tó gbàyàwó òun ni. Ọ̀rọ̀ ti pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mélòó la kà nù yín Adípèlé? Mélòó la fẹ́ kà? Ọ̀tọ̀ tó ní ti bàbá tó jáde tó lòún fi ọ́ jọba. Bàbá ń sọ̀rọ̀ débi pé ọmọ tó fẹ́ tàṣírí rẹ ẹ ṣàgùn sí. Ọ̀rọ̀ bàbá náà ò rí dìbọ́ǹkì. Kí ni wọ́n yọ ní mọ́sù rẹ́ẹ̀dì kó o dá mọ́tò padà tí àwọn ọlọ́run ò bú ọ. Ọ̀tọ̀ ní ti egbògi olóró tí wọ́n sọ pé ẹ lọ gbé nu egbò tí wọ́n wọ yín lọ kóòtù tẹ́ ẹ sáwá Nàìjíríà. Mélòó la kà nínú wọ ọmọ ta?
Yorùbá ló ní bí ènìyàn bá so àgbàdo mọ́dìí, yóò di aláwàdà adìyẹ. Lákòótán, àwọn ìbéèrè kan jẹyọ o. Ṣebí ibi tí ènìyàn kò sí, Olódùmarè kúkú wà níbẹ̀. Bí ó bá wá jẹ́ pé lóòótọ́ ni Olúwòó ń wó igbó mugbó láàfin Olúwòó, tí Olúwòó Ọba Abdulrasheed Àkànbí sì wá ń gbéra rẹ̀ ṣépè, ṣé lóòótọ́ èpè ló ń jà? Àbí a fẹ́ sọ pé àwọn alálẹ̀ ló ń bínú gidigidi lọ́wọ́? Tóbi Fásùgbà ló ṣàkójọpọ̀ ìròyìn yìí tó sì tún kà á fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ ṣé.